Wọ́n ní ká béèrè pé ṣé ẹ ti ṣe tán. Ẹ tún kú lé o, ẹ kú lé, ẹ kú àmójúbà wa. Quadri Hamzat lórúkọ mi. Alẹ́ nìkan ní kí n béèrè lọ gbogbo àwọn fáǹsì pé ṣé wọ́n ti ṣe tán lórí ètò. Máa ṣàlàyé fún onítọ̀ mo ní à àwọn fáǹsì wa ti máa ṣe tán. Meanwhile, àwọn gangan ti ń dúró de pé ń bo ni Quadri Hamzat wà látàárọ̀. Afárá sì mi díẹ̀. Ibro Malaika láti Dubai, tí mo sọ fún yín pé ti dúró. People's opinion, people's opinion, èrò ọkàn àwọn èèyàn lórí bí ọ̀rọ̀ tí à ń gbéyẹ̀wò ṣe ń lọ, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ikú Mohbad. Ṣé mo sọ fún yín pé àwọn delegate wa máa gúnlẹ̀ sí Nàìjíríà? For security reason ní ò jẹ́ kí n sọ ọjọ́ tàbí àsìkò, ṣùgbọ́n wákàtí díẹ̀ ló ṣẹ́kù. Yes. Ẹ̀yin tẹ́ ti bá wa dá sí donation yẹn, a dúpẹ́ lọ́wọ́ yín ṣá. Ọlọ́run á túbọ̀ máa fi ọ̀pọ̀ rọ́pò. Ẹ̀yin tẹ́ dẹ̀ fẹ́ dá sí náà, tẹ́ tí bá wa dá sí, ẹ jẹ́ ká sọ fún yín pé wákàtí díẹ̀ ló ṣẹ́kù. A máa retí yín. People's opinion, ẹ jẹ́ ká kọ́kọ́ ṣàlàyé nǹkan tá à ń ṣe ní abala yìí fún àwọn tó bá jẹ́ pé wọ́n mọ̀ ń pa ìtẹ́lẹ̀. Ẹ jẹ́ ká sọ díẹ̀ fún àwọn èèyàn nípa ẹ̀ fún àwọn tó bá jẹ́ pé wọ́n mọ̀ nǹkan tá à ń ṣe ní People's Opinion. Ṣé rí abala yìí, òun la dìídì gbé kalẹ̀ tí a dìídì mọ̀ọ́mọ̀ tó jẹ́ pé a ti máa ń fi ń ṣe àfihàn àwọn nǹkan tí àwọn èèyàn bá fi ránṣẹ́ sí wa. Tá a bá sọ pé nǹkan tí wọ́n fi ránṣẹ́ sí wa, òun náà ni pé ẹlòmíì wà tí pé bá a ṣe ń sọ̀rọ̀ àti bá a ṣe ń ṣètò lọ láti ìjọ yìí, àwọn náà ń tẹ̀lé wa. Títẹ̀lé tí wọ́n dẹ̀ ń tẹ̀lé wa yẹn, ó lè fa káwọn náà máa rò pé ó ní nǹkan tán fẹ́ contribute sórí ètò yẹn, tí wọ́n wá rò pé ọ̀nà tán lè gbà láti fi contribute ẹ̀ náà ni káwọn send voice notes sí wa níléeṣẹ́ QH Radio. Báwo náà ṣe máa gbọ́ voice note tí wọ́n fi ránṣẹ́ yẹn? Àwa la máa wá play ẹ̀ fún gbogbo ayé pé tó ẹ̀yin èèyàn, ẹ gbé yẹ̀wò, ẹ jẹ́ a jọ gbọ́ nǹkan tí wọ́n fi ránṣẹ́ sí wa lélẹ́yìí o. Another benefit tó tún wá wà nínú àwọn voice note yẹn ni wípé tí àwọn èèyàn míì náà bá tó wá gbọ́, ó máa ń ṣe okùnfà kí ẹlòmíì náà tún mú point míì jáde látàrí voice note kan tó ti gbọ́. Lẹ́fí máa ń rí irú àwọn voice note kan tó yẹ pé ẹlòmíì máa reverse pé à gẹ́gẹ́ bí Mr. Lágbájá ṣe sọ tàbí gẹ́gẹ́ bí màmá tó pè lẹ́ẹ̀kan yẹn bí wọ́n ṣe sọ. Oníkálukú máa ń yọ point, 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 point nínú ọ̀rọ̀ tẹ́nì kọ̀ọ̀kan bá sọ. Àti pé akànwá àrùpá àwọn ọ̀rọ̀ yẹn ò kí ń lọ fà ni o, wọ́n máa ń bó tó máa ń lọ fà gan o. Tóra máa ń rí i pé nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn voice note tẹ́ fi ránṣẹ́ yẹn, ǹjẹ́ ẹ mọ̀ pé a máa ń rí ipa ẹ̀ nígboro tá a kàn ṣàdédé gbọ́ pé wọ́n tún ti gbé ìgbésẹ̀ báyìí o. Ṣé ẹ mọ̀ pé lórí eléyìí tá a wà ń sìn, òun náà ni ọ̀rọ̀ ti December 6 tí wọ́n máa tún ṣe, tí wọ́n tún máa jókòó ẹjọ́ míì níbi tí wọ́n ti promise wa pé Prime Boy máa wá sílé ẹjọ́. Kó wá tó di pé mo máa tú gbogbo àwọn voice note yẹn lẹ̀ fún yín lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ má gbàgbé ìpolówó tí mò ń mú wá fún yín nípa iléeṣẹ́ OEA Herbs. Mo sọ fún yín pé wọ́n ní spiritual prayer kan tí wọ́n máa ń ṣe lọ́dọọdún, wọ́n pè ní ìwúre ọdún tuntun. Ibẹ̀ ni mo ṣàlàyé fún yín pé ọ̀gá àgbà tí wọ́n ní iléeṣẹ́ OEA, wọ́n jogún prayer yẹn lọ́wọ́ màmá tó bí wọn ní John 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 ìyá wọn máa ń ṣe ìwúre yẹn, ẹ̀ẹ̀kan lọ́dún ni wọ́n máa ń ṣe lọ́wọ́ ìparí ọdún. Ó láwọn agbára tìbílẹ̀ kan tí pé tán bá ti fi súre fún yàn báyìí, gbogbo nǹkan tẹ́ bá ń là kọjá bọ̀ láti January wọ December, èyí tí ò bá dá ń bẹ̀ á dẹ̀ padà. Tẹ́ bá ti wọnú ọdún tuntun, ọ̀tún ọ̀tún làwọn tó máa wọlé síbẹ̀. Spiritual prayer yẹn wà ní ẹni tó ní iléeṣẹ́ OEA wá jogún lọ́wọ́ màmá wọn. Látìgbà yẹn làwọn náà ti máa ń ṣe lọ́dọọdún. Wọ́n wá pè ní ìwúre ọdún tuntun.
Ó máa bẹ̀rẹ̀ ní December 15th, 2023 tá a wà yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wà ní diaspora, dandan kọ́ ni kẹ́ ẹ lọ o. Orí fóònù lẹ ti máa connect pẹ̀lú wọn. Ẹ̀yin ẹ̀ kàn pé wọ́n kẹ́ ẹ lẹ́yìn náà ní interest nínú ìwúre ọdún tuntun yẹn. 15th of December ló máa bẹ̀rẹ̀, ṣùgbọ́n ẹ tètè pé wọ́n sìn kẹ́ ẹ fún wọn lórúkọ yín, kẹ́ẹ̀dẹ̀lẹ́ ní interest nípa ìwúre ọdún tuntun yẹn. Ṣé wàá náà tó bá wà Nàìjíríà tó jẹ́ pé wọ́n fẹ́ lọ síbi prayer yẹn gangan, 27th, 28th and 29th December òun ni ó máa wáyé. Ó dẹ̀ máa tán ní on the 30th of December 2023. Àwọn nọ́mbà tẹ wá lè pè láti connect pẹ̀lú prayer yẹn tá a mọ̀ sí ìwúre ọdún tuntun yẹn, àwọn nọ́mbà yẹn méjì ni, ó jọra wọn ṣùgbọ́n wọ́n yàtọ̀. Ẹ gbọ́ dáadáa: +2349150491169. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +2349150491169. Ẹlẹ́ẹ̀kejì, +2349150491170. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +2349150491170. Ẹ jẹ́ kí á bẹ̀rẹ̀ ká lọ play gbogbo àwọn voice note eléyìí tá a ti receive sí ọwọ́ báyìí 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 bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Ká bẹ̀rẹ̀ sí ní mú lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Hello Alhaji, ẹ kú iṣẹ́, ẹ kú ètò. Àtẹ̀yìn àti àwọn ìbejì yín, mo kí yín kí yín, mo lù yín lọ́gọ ẹnu o. Ẹ ṣé o, adúpẹ́ gbogbo ìgbà o. Ọ̀rọ̀ tí mo tiẹ̀ tún fẹ́ sọ lórí ọ̀rọ̀ ìyá Mohbad àti Wùmí ni pé àìnítìjú ló ń bá ìyá Mohbad jà. Kò ní ìtìjú àtọ́. Kì í ṣe gbogbo ẹni tó bá jalè ló yẹ kó júmọ̀ tì. Ọ̀rọ̀ míì wà tó burú ju olè lọ téèyàn á ṣe tó yẹ kó dùn tìyàn. Kò ní ìtìjú àtọ́. Tó bá ní ìtìjú, tó bá lọ wúra ẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wá, nǹkan tó ṣe sí ọmọ yìí, ọ̀rọ̀ òdùn lẹ́nu ìyá olè ẹ̀ láti pé kókó kàn tiẹ̀ sọ̀rọ̀ débi tó ti ń pa abiyamọ ayé. Abiyamọ ayé kọ́, abiyamọ ọ̀run ni. Àwọn abiyamọ ayé àtàbiyamọ ọ̀run tó ti kọ̀yìn tó ń fúnra ẹ̀, wọ́n ti kọ̀yìn fún, wọ́n ti kọ̀yìn sí ẹlẹ́ẹ̀mọ́tùmọ́ abiagba. Òótọ́ ni, abiyamọ méjì ló wà: ọ̀tọ̀ lábiyamọ gidi, ọ̀tọ̀ lábíagbá. Abiagba, ìtumọ̀ abiagba ni pé ẹni tó bímọ tó kọ̀ bímọ dàálẹ̀ ṣá, tó kọ̀ bímọ dàálẹ̀ ṣá, tí ò kọ̀ mọ válù ọmọ, tí ò mọ nǹkan tọ́mọ lè jẹ́ lọ́la, tó kàn jẹ́ pé kó kọ̀ bímọ dàálẹ̀ bí ọmọ ẹran ni, tí ò amóhùn sùn máa mọ ọmọ títọ́jú. Bẹ́ẹ̀ lọ́ ṣe ń pè ní ilẹ̀ Yorùbá. Olórí burúkú, olórí burúkú ayé àtọ̀run nìyá Mohbad. Nǹkan tó tán lọ òun ló lọ́dún eégún ló ní owó tó fi promise ẹ̀, owó á tàn, owó ò lè dọmọ fún láéláé. Kò lè kówó dání kó pe owó lórúkọ Mohbad, kò lè kówó dání kó pe owó lórúkọ Ìmọ́lẹ̀, kò lè kówó dání kó pe lórúkọ tó sọ Mohbad. Ayé alẹ́ ló bàjẹ́ tí ò mọ, ayé alẹ́ ló bàjẹ́. Bóde ṣe wà yẹn ní gbogbo ọmọ tó bí kò lè rólógo bí ti Mohbad mọ́, kò lè rí. Eléyìí àdúrà tó sọ pé ó fẹ́ jogún orin kíkọ Mohbad, jogúnjogún kò tó ẹni tó gúngbe. Ìṣe tó ní Mohbad ṣe dùn létí aráyé, ṣé ṣèbí bóyá orin tòun lè dùn létí aráyé ni? Àfi tó bá ṣàtúnṣe, tó bá ṣàtúnṣe, tó bá tètè jẹ́wọ́ ikú tó pa ẹ̀gbọ́n ẹ̀, tó bá jẹ́wọ́ ikú tó pa ẹ̀gbọ́n ẹ̀, ayé náà daṣọ àṣírí bò, ayé àgbọ̀rọ̀ ti ẹ̀rù bẹ̀tì. Bí bẹ́ẹ̀ kọ́, bó kọrin dọ̀là mẹ́ta, orin ẹ̀ máa kan létí aráyé ni, wọ́n máa bẹ́tọ́ sórí ẹ̀ ni, aráyé máa bẹ́tọ́ sórí ẹ̀ ni, orin ẹ̀ máa kùtà ni. Ábẹ́tà kó tètè ti jẹ́wọ́ báyìí. Ìyá yẹn ò ní ti dùn, kò ní ti dùn àtọ̀ rárá rárá rárá, kò ní ti dùn. Mo sọ nínú ọ̀rọ̀ mi níbi tọ́lọ́ ti pé ọmọ kì í ṣe irú ìyá àwọn ló yẹ kọ́lọ́ pé ọmọ kan. Abiagba ni, abiagba, abiagba tó kọ̀ bí kò dálẹ̀ ṣáá ni. Ọlọ́dẹ̀ máa gbẹ̀sán Mohbad, ó máa gbà á lára àtiwọn àti Wùmí méjì. Àwọn Wùmí wọ́n ti ń gbé sórí ẹṣin gbọ́nì ìjábá yá. Ọ̀rọ̀ erin wá relé òkó wá jọba, orin yẹ, erin yẹ́yẹ́, erin yẹ̀yẹ́, òun ló máa kọ fún ìyá Mohbad. Erin kó wá, erin wá relé òkó wá jọba, erin yẹ́yẹ́, erin yẹ̀yẹ́, ìtàn ẹ̀ ló máa kọ fún ìyá Mohbad. Ìgbà bá ti yá, ẹ̀fílẹ̀ ẹ̀fílẹ̀ kó tì ẹ jẹ́ kó máa fòkú ọmọ ẹ̀yẹ wọ́wọ́ báyẹn. Gbogbogbò kò sẹ́ni tó gbè Ẹni tí Mohbad bá yọ sí, òun ló lè fọwọ́ kan nǹkan ẹ̀ tó lè rèrè ń bẹ̀. Àti ìyá Wùmí o, àti Wùmí o, kò sí èrè kankan àtàdúrà, kò sí èrè kankan tó lè rí nínú nǹkan Mohbad. Báyé ti ń dáyé bọ̀rún ti ń dẹ̀rùn, kò sí èrè kankan tó lè rí bẹ̀. Gbogbo ẹ̀ máa kù dànù gbú lọ́wọ́ wọn bẹ́ẹ̀ lùbọ́ ni. Bó ṣe rí nìyẹn bàbá mi, ẹ kú ètò, ẹ túbọ̀ máa bètò bọ̀, ẹ ṣé o, akínyìn ìwà lùmí lọ́gọ́rùn, ó dàbọ̀.
Ẹ ṣeun ìyá wa. Mo máa ń sọ kínní kan fún yín lórí ètò yìí pé a ní ẹnikẹ́ni sínú pàápàá, kò sí ẹnìkankan tá a ní sínú pa. Kan sọ pé àbí ìyá Mohbad wọn láìkẹ́ ni ṣe rí ní ọ̀dọ̀ tiwa níléeṣẹ́ QH Radio, a fẹ́ kí àwọn èèyàn orí tiwa mú dání pé Quadri Hamzat ló sọ báyìí. Ìdí tá a ṣe gbé abala ìkàlẹ̀ náà nìyẹn pé òkè ẹ jẹ́ káwọn èèyàn ó sọ̀rọ̀ lórí àwọn programs tá a bá ti ṣe sẹ́yìn, àbí kí ni nǹkan tí wọ́n fẹ́ sọ nípa ìṣẹ̀lẹ̀ tó ń lọ lọ́wọ́, ìyẹn lórí ètò tá a pè ní People's Opinion. Ẹ jẹ́ kí a tún tẹ̀síwájú.
Hello Alhaji, ẹ káalẹ́ sà, ẹ kú ètò. Ọlọ́run á túbọ̀ máa dúró tì yín, iléeṣẹ́ yín ò ní bàjẹ́ o. A kúkú máa ń follow yín lórí rédíò láti Cairo làwa tí ń sọ̀rọ̀. A máa ń follow yín lórí rédíò, lórí YouTube, lórí Facebook náà, a kúkú follow yín náà ńbẹ̀. Ó kàn jẹ́ pé kì í sábà ṣe live lórí Facebook ni mi ò rí. Bí ẹ̀dẹ̀ máa ń ṣe bọ̀ mi ò rí. Ẹ lórí ti ìyá Mohbad àti ti Mohbad ni. Mo rí pé ìyá Mohbad ń try láti divert attention wa kúrò lórí àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan. Ìyẹn alákọ̀ọ́kọ́ lórí aṣọ funfun, because ṣé rí àwọn èèyàn á sọ̀rọ̀ lórí aṣọ funfun yẹn mọ́, orí nǹkan tó sọ la wá ń sọ̀rọ̀ lé lórí. Ẹlẹ́ẹ̀kejì, ó fẹ́ kí ọ̀rọ̀ yẹn kó sú gbogbo wa ni, because nígbà tí mo wo fídíò yẹn, mo tiẹ̀ tí wá sọ pé ọ̀rọ̀ Mohbad ti sú mi, pé mi ò tiẹ̀, mo ò ní interest nínú case Mohbad yẹn mọ́. Mo tún wo fídíò míì, èèyàn kan ní kán gbé òkú Mohbad fún kó ló máa jẹ́, kán report fún kó ló máa jẹ́ kíníkan kíníkan bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn èèyàn tó ní àwọn ò tiẹ̀ fẹ́ justice mọ́, kíníkan kíníkan bó. Nǹkan tí mo ti fẹ́ rọ̀ wá ni pé ọmọbìnrin yìí èṣù ni, ká má fún èṣù láyè, ká ṣe àṣeyọrí iṣẹ́ yìí, ká má ṣe àṣeyọwọ́. We must find the justice for Mohbad. Ṣe understand báyìí? Ká má ṣe àṣeyọwọ́ iṣẹ́ yìí. Ṣé rí ọ̀rọ̀ ìyá Mohbad, ó dàbí ọ̀rọ̀ èèyàn tí ó gbé oúnjẹ alẹ́ fún pé oúnjẹ alẹ́ lélẹ́yìí o, tó lọ jẹ láàárọ̀ àbọ̀sán. Èèyàn tó bá ti jẹ oúnjẹ alẹ́, tó bá ti jẹ ní àárọ̀ àbọ̀sán, ebi alẹ́ á pa. Zain, ebi alẹ́ á pa. Ṣó yé yín báyìí? So ẹ fi ìyá Mohbad lẹ̀. Mo fẹ́ kí ìyá Mohbad mọ̀ nǹkan tó bá yẹ pé Wùmí ló kú. Ṣé mo pé ìyá Wùmí kò ní bá Mohbad àti ìyá Mohbad kò ní bá wọn ṣọ̀rẹ́ o. Kò ní bá wọn ṣọ̀rẹ́ o. Mo dẹ̀ tún rí fídíò ẹ̀ kan náà tó ní ẹ pé ọmọ kan bí 1 million. Tẹ bá notice gbogbo àwọn fídíò tó ti ń ṣe, kò ní pé ọmọ tóun bí tóun jìyà lé lórí. Tó bá yẹ pé bó ṣe bí ọmọ yẹn ó jìyà lé lórí ni, gbogbo ìṣòro orí burúkú tó ń sọ yìí kò ní máa sọ. Ah, ọ̀gá o, oríṣiríṣi àbíamọ. Justice for Mohbad o.
Ẹ ṣé gan ni. Ẹ rí i pé tẹ bá ṣàkíyèsí, àwọn ní wọ́n làwọn ṣàkíyèsí pé ó dàbí pé attention oníkálukú ti kúrò níbi aṣọ funfun.
Káalẹ́ sà. Gbọ́ àwọn vitals information kan sí
Okay.
Ẹ wo tí mo sọ fún yín lánàá. Salaam alaikum sir. Alhaji, ẹ káalẹ́ sir. Alhaji, mo gbọ́ àwọn vitals information kan sìn nípa ọ̀rọ̀ bàbá Mohbad. Ẹ wo tí mo sọ fún yín lánàá, ìjọ ó máa help bàbá Mohbad gan tí bàbá Mohbad bá fẹ́ kúrò ní Nàìjíríà pẹ̀lú àwọn ọmọ àtìyàwó tó ń fẹ́ yẹn, bọ̀kọ́ ṣe ní lókì pé àwọn tó pa ọmọ ẹ̀, wọ́n tún ti ń threaten òun náà pẹ̀lú àwọn ẹbí ẹ̀ pọ̀ máa pa wọ́n. Kí bàbá Mohbad má settle pẹ̀lú àwọn people yìí o, because nǹkan tó ń sọ ń sìn ọ̀nà sọ pé Wọ́n ní kí bàbá Mohbad step down fún wọn so that kó settle pẹ̀lú Wunmi àti ìyá Mohbad, so that kó lè wà in one family, kọjọ ya picture and everything. Wọ́n sọ débi pé tí bàbá Mohbad bá lọ, tó bá tiẹ̀ allow wọn pẹ́rẹ́ kó má lọ lògùn fún wọn, ẹ dẹ̀ mọ̀ pé court of law, wọn ò ní gbọ́ ọ̀rọ̀ ògùn dé pé bàbá Mohbad lè yí gbogbo ọ̀rọ̀ padà, kó yí ilé rẹ̀ lórí o, kó má di pé bàbá Mohbad, ọ̀tá bàbá Mohbad máa lọ ṣẹ̀wọ̀n Alhaji, because ọ̀rọ̀ yìí make sense tó tọ́ o, pé àwọn èèyàn tó bá mọ bàbá Mohbad kó tètè pariwo síta fún bàbá Mohbad pé bàbá Mohbad ò gbọdọ̀ settle o pẹ̀lú wọn, because ọmọ ìyàwó Mohbad yẹn, ó mọ ikú tó pa ọmọ yẹn, kò dẹ̀ fẹ́ kó rú ọmọ yẹn, kò fẹ́ kó rú Mohbad. And again, Bella Shmurda, àwọn èèyàn ti ń sọ nǹkan burúkú nípa bọ̀bọ̀ yẹn ń sìn, kéèyàn fura sí o. Wọ́n ní ìgbà tí bàbá Mohbad débẹ̀ níjọ́ tó pe bàbá Mohbad pé Mohbad kú, kó máa bọ̀, tó jẹ́wọ́ fún pọ́nmọ́ ti kú, ọ̀nà àwọn èèyàn mélòó ni bàbá Mohbad rí ń bẹ̀? Bàbá Mohbad náà ń rí lọ́ọ̀yà Mohbad ń bẹ̀. Àṣé the same lawyer ni lọ́ọ̀yà Mohbad àti Bella Shmurda. Ọgbọ́n ṣe sọ bí ìgbà tẹ́ pé Bella Shmurda ló introduce lọ́ọ̀yà yẹn sí Mohbad tó fi ń ṣe lọ́ọ̀yà ẹ̀ náà. Ìyẹn tún yè mí lẹ́nu o. Ṣé mo pé mo dẹ̀ ń sọ fún yín pé Ọlọ́run dáríjì mi. Wùmí sọ pé àwọn gbénulé ẹ̀ ìgbà tó kúrò lọ́dọ̀ Marlians, kò mówó kankan kúrò. Bella Shmurda ló ń bá wọn for 3 months. Wọ́n dẹ̀ show fídíò yẹn nígbà tó ń ṣe kí ló ti ń pè fún Wùmí, baby shower, tó lo bàálù pink instead of blue. Tó bá tẹ bá lọ wo kí ló ti ń pè yẹn, because wọ́n show record yẹn, Bella ń jó rẹpẹtẹ tí Wùmí náà ń jó. Mohbad kò dúró, bó ṣe máa ń fold hand ẹ̀, ó fold hand ẹ̀, ń wo Wùmí. I don't know nǹkan tó ń go through mind ẹ̀. Tó bá jẹ́ pé Bella ló lóyún Wùmí ń kọ́, tí ò tiẹ̀ ṣe Sam Larry rárá, tó dẹ̀ máa fi lọ́kàn balẹ̀ pé má worry, ṣo mọ̀ pé ọ̀kọ̀ọ̀kan àjà ẹ understand. I'm just saying. Àdúrà ní ẹ̀gbọ́n òun ò ya wèrè, oògùn tó ń lò oògùn ọ̀sà ni. Bọ́tẹ́ lọ wọnú nǹkan tí ọmọdé yìí sọ, ẹ̀gbọ́n Wùnmí Kàrámọ́, ó ló ya wèrè, ó lóun ní kó lọ sọ́gbà wèrè ní Yàbá, ó ló sọ pé tóun bá lọ gbajúmọ̀ lòun wọn máa tètè mọ̀. Dé Mohbad fúnra rẹ̀ fẹnu ara ẹ̀ sọ pé ìwọ tó mọ nǹkan kan yìí, mo ti sọ fún ẹ pé látìgbà tí mo ti dé látọ̀dọ̀ DNA LNDA àbí bọ́ṣe báwo lọ ṣe ń sọ pé lòun ò ti get ara òun. Then ó tún sọ nínú fídíò kan tó ní, "If I die, people is a Marlian Records because of this. Mo ya wèrè tó díẹ̀ ló kù, I run mad, ah, they want to kill me." Gbogbo kíní is contradicted. Aláàjì, ẹ jọ̀ọ́, ẹni ẹsẹ̀ sí bàbá Mohbad kó má settle pẹ̀lú àwọn people yìí o. Tó bá settle, kò sí justice kankan, because ọ̀rọ̀ wọn ti ń tà sí ara wọn. Ikú tó pa ọmọ ọmọ yẹn sẹ̀, inú ilé yẹn ló wà. Ṣebí wọ́n ṣògbà tí nọ́ọ̀sì ń bọ̀, ó ṣe jẹ́ pé gbà tí nọ́ọ̀sì wọlé, wọn ò ṣó nǹkan kan mọ́ tó fi wá sọ pé kámẹ́rà ò ṣiṣẹ́. Aláàjì, ẹ jọ̀ọ́.
Etí a mọ̀ ni pé kángun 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 ọ̀rọ̀ yìí, ó di dandan kó padà kángun síbi kan. Mo lérò pé tí ẹ bá tẹ̀lé voice note eléyìí tí àǹtí ìsọ̀nsìn, àwọn sọ̀rọ̀ pé fìrìfìrì tí àwọn ń gbọ́, àwọn gbọ́ níbì kan. Bó tiẹ̀ jẹ́ pé a ti máa ń sọ pé tá a bá gbọ́rọ̀ níbì kan, a máa mú ẹyọ kan sí ọwọ́ ọ̀tún, a fẹ́ ẹyọ kan sọ́wọ́ òsì, a máa kàn rò pókè ó lè rí bẹ́ẹ̀, ó lè má rí bẹ́ẹ̀. Wọ́n láwọn gbọ́ tí wọ́n sọ pé kí bàbá Mohbad kó step down, kó settle. Wọ́n wá ní kí bàbá Mohbad kó dákun, kó wo ti ìkúnlẹ̀ bí ó ṣe bí ọmọ ẹ̀. Wọ́n ní kó má step down fún wọn, wọ́n ní kó má settle pẹ̀lú wọn. Wọ́n ní yẹn láriwo tí àwọn ń try láti pa o, ìpè ká sọ fún bàbá Mohbad kán yá má settle pẹ̀lú wọn o. Wọ́n ló léwu díẹ̀ o, ká má jẹ́ kó settle pẹ̀lú wọn o. Ok, ẹ̀yà tó tẹ̀ wájú lórí ètò.
Ẹ jẹ́ ká tó gbọ́ nǹkan tó wà nínú voice note eléyìí náà kó tó di pé a tún sún síwájú.
Ẹ dẹ̀ ń ṣẹ̀mí o pẹ̀lú ọ̀rọ̀ tí mo gbọ́ lórí program ni pé àwọn kan ń lépa ẹ̀mí bàbá Mohbad, táwọn ọlọ́pàá dáàbò bàbá Mohbad, àwọn ọlọ́pàá wọ́n dáàbò bo bàbá Mohbad. Àwọn ọlọ́pàá tí ò mẹ́ni tó pa Mohbad tán rò tán lẹ̀ tí wọ́n lè sọ ẹ̀yin àwọn ẹlẹ́tọ́ ní kan dáàbò bo bàbá Mohbad. Ẹ̀yin gan fọ́ ni o. Ẹ mọ̀ pé àwọn gan, àwọn ọlọ́pàá gan lè ṣekú pa bàbá Mohbad gan pé kí ọ̀rọ̀ yìí kó lè kásẹ̀ lẹ̀ ẹ̀tọ́ wa ní kán dáàbò bo bàbá Mohbad, àbí kí bàbá Mohbad gan fúnra ẹ̀ kó jáde sọ̀rọ̀ ara ẹ̀, kó fi tìbílẹ̀ sí i, kó gbàgbé pé bẹ́ẹ̀ òun jẹ́ olùṣọ́ àbí nǹkan kan. Ọlọ́run màkájò téèyàn bá ti ṣèkà sí ọmọ ẹnìkejì ẹ̀ tó jẹ́ pé ara ẹ̀ ló ń ṣe nǹkan sí tó sà sí ọmọ ẹnìkejì ẹ̀, kò má ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀. Ọlọ́pàá ò lè dáàbò bo bàbá Mohbad o, torí àwọn fúnra wọn gan, ọ̀tá ni bàbá Mohbad gan jẹ́ fún wọn, ọ̀tá náà jẹ́ fún wọn. Tó bá rọrùn láti pa bàbá Mohbad, wọn á pa bàbá Mohbad lọ sọ mọ̀ pé ẹni tó ń dúró bí ìbàríyà fún wọn nìyẹn. Kí bàbá Mohbad fúnra ẹ̀ kó jáde sọ́rọ̀ ara ẹ̀. Tó bá yẹ pé lóòótọ́ o, àwọn kan ń lépa ẹ̀ o, kó tètè jáde sọ́rọ̀ ara ẹ̀ báyìí kó tó di pé wọ́n yanjú ẹ̀. Ọlọ́pàá, àwọn tó yẹ pé useless fellow. Ẹ wo, ẹ kú ètò, àwa ń gbádùn yín o, à ń gbádùn yín lamẹ́ríkà ń bí o. Ẹ kú iṣẹ́, ẹ bá mi kí ayé ayé gbangba, ayé bọ̀bọ̀ àti DJ Bab.
DJ Babs.
Ẹ bá mi kí everybody o.
Ẹ ṣe gan ni sir.
All right.
Ẹ ṣe sir.
Bye.
Apá ibi tí àwọn tó gbà lọ yẹn, ó tún yàtọ̀ díẹ̀. Tí ẹ bá gbàgbé lórí ètò tá a ṣe lánàá, wọ́n ní ṣé mo rántí pé àwa sọ̀rọ̀, wọ́n láde sọ̀rọ̀, àtúnṣọ̀rọ̀, àtúnṣọ̀rọ̀, àtúnṣọ̀rọ̀. Wọ́n ní a sọ pé kí àwọn ọlọ́pàá kan dáàbò bo bàbá Mohbad. Wọ́n ní ṣàwà ò mọ̀ pé ọlọ́pàá ò ní dáàbò bò wọ́n ni. Bó tiẹ̀ jẹ́ pé bó ti yẹ káwa ó sọ bẹ́ẹ̀ náà la ṣe sọ yẹn. Bó tiẹ̀ jẹ́ pé bó ti yẹ káwa ó sọ bẹ́ẹ̀ náà la ṣe sọ yẹn. Ẹ̀yin lè wò bẹ́ẹ̀ lápá ọ̀dọ̀ tí yín pé ọlọ́pàá wa àwọn ò ní lè dáàbò bò wọn, ṣùgbọ́n àwa gẹ́gẹ́ bí oníròyìn, bó ti yẹ ká sọ òun náà la ṣe sọ yẹn. Ẹ jẹ́ á tó tẹ̀ wájú ká tún lọ gbọ́ nǹkan tí ẹlòmíì tún máa sọ. People's opinion òun la pé abala yìí. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé àkín fẹ́ fi ọ̀rọ̀ àwọn èèyàn pamọ́ sí abẹ́ aṣọ, torí pé bí wọ́n ṣe send ẹ̀ yẹn, ìdí tí wọ́n fi send ẹ̀ ni pé ká lè bá wọn play ẹ̀ jáde kí àwọn èèyàn lè gbọ́, bóyá ẹlòmíì tó lè rí point múnú point ọ̀rọ̀ tẹ́nìkan ti sọ, pàápàá jùlọ àwọn tọ́jú àwọn ìjọba Nàìjíríà tó bá rò pé àwọn èèyàn máa ti submit voice rẹpẹtẹ jọ. À ń tó bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ àjọ gbọ́.
Hello, ẹ káàárọ̀ o, Alhaji Quadri, ẹ kú iṣẹ́ o, ẹ kú iṣẹ́ takuntakun. Ọwọ́ yín kò ní relẹ̀, iṣẹ́ yín kò ní díṣẹ́. Ọlọ́run á fún wa ṣe lórí ọ̀rọ̀ Mohbad. Mo rí pẹ́yìn àti Uncle Jide Babs, DJ Babs lẹ́jọ́ ṣe prógrámù nípa ọ̀rọ̀ tí bàbá Mohbad tí wọ́n ń lépa ẹ̀mí ẹ̀. Ṣé ẹ rí, mo ti gbọ́ kinní yẹn lẹ́nu Lizzy Anjorin. Ó fi bú Ìyábọ̀ Òjó, ó lólórí burúkú lòṣì ní Ìyábọ̀ Òjó. Ó ní bàbá tó jìṣẹ́ jìyà lórí ọmọ, ó ló tún rànyàn pé kán lọ pa, ó ló tún rànyàn wípé kán lọ pa. Ṣe mọ̀ yìí pé ọ̀rọ̀ aṣèrè ó máa ń yàtọ̀, àní mọ̀ yìí pé òótọ́ ọ̀rọ̀ ni ó ń sọ.
Mo fẹ́ tẹ́ bá ní time, ẹ máa gbọ́ ọ̀rọ̀ Lizzy Anjorin lórí ọ̀rọ̀ ní tó wà nílẹ̀ yìí.
Kò á lè ráyè.
Wàláì, ọ̀rọ̀ gidi lọmọbìnrin yẹn ń sọ.
Ààyè wàá dà táìmù.
Èmi ti gbọ́, but mo wá wò pé ah,
Kò lè sáyè.
Pé bóyá Lizzy Anjorin, bóyá ọ̀rọ̀ tó wà láàrin wọn àti Ìyábọ̀ ni, òun ló ṣe sọ bẹ́ẹ̀ wípé ẹ pọmọ bàbá oníbàbà, ọmọ yẹn kú tán, pé ṣe bóun àtọkọ ẹ̀ náà gbé lọ sí London. Fídíò concert tí wọ́n lọ ṣe ní London, kan gbé sórí afẹ́fẹ́ kí gbogbo ayé rí, kan gbé sáfẹ́fẹ́ kí gbogbo ayé rí. Ààrẹ fídíò ẹ fọmọ ọlọ́mọdé rù lọ sí London, ẹ fi gbé gbaná lọ sí London. So Lizzy Anjorin, mo ẹ̀ṣẹ̀ believe ọ̀rọ̀ tó ń sọ ni pẹ̀lú bí wọ́n ṣe ń lépa bàbá Mohbad. Ṣe rí ọ̀rọ̀ tí bàbá Mohbad, tribute tí bàbá Mohbad ṣe fún ọmọ ẹ̀, ó fi ń console ara ẹ̀ ní o. Àyà bàbá yẹn já, ó ga o, àyà ẹ̀ ga, kò mọ ibi tó máa ru heaviness tó wà ní chest ẹ̀ lórí ikú ọmọ yẹn, kò mọ ibi tó máa rù sí, kò mọ ibi tó máa gbé gbà. Ṣe rí tí bàbá yẹn ṣe, ó fi ń ṣe therapy ni, but kò yé many people. Ó fi ń ṣe therapy ni. Ṣé wá rí, Ọlọ́run kó bá wa tù lọ́kàn, kó bá wa finú gbàyẹ̀ ṣe lé. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ káyé rí i mú, wọn ò ní rí i pa lágbára Ọlọ́run. Ẹni tó suggest pé kán send kí vigilante máa lọ ṣọ́ bàbá Mohbad, kò parọ́ o. Ọlọ́pàá Nàìjíríà ti gbàbọ̀dé o, wọ́n ti gbàbọ̀dé, wọ́n ti gbàbọ̀dé o. Ìyẹn bẹ́ẹ̀. Ṣé wá rí Prime Boy, tí a bá mọ ẹni tó lè contact ìyá Prime Boy, kán máa gbóúnjẹ lọ fún Prime Boy láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Tí ìyá ẹ̀ bá dẹ̀ máa gbé kalẹ̀, kó make sure pé Prime Boy gangan òun ló gbé lé lọ́wọ́, torí ìjọba Nàìjíríà, bọ́rọ̀ yìí ṣe ń lọ yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹnìkan sọ fún mi pé dà pé politics ò wọ ọ̀rọ̀ yìí, pé kò ní nǹkan kan ṣe pẹ̀lú politics, kò ní nǹkan kan ṣe pẹ̀lú àwọn politicians, but ó dà pé politician ti wọ, politics ti wọ̀, ó ti wọ̀. Nǹkan méjì dẹ̀ ló ń bà wọ́n lẹ́rù. Àkọ́kọ́, wọ́n fẹ́ ṣe DNA fọmọ ọmọ Wùnmí, ìyẹn ń bà wọ́n lẹ́rù torí wọ́n fẹ́ fọmọ yẹn pawó gidi gan ni. Ìyábọ̀ gan rí ń bẹ̀ torí gbogbo candle night tí wọ́n ṣe, Ìyábọ̀ náà kówó candle night àti T-shirt fún tán pé wá síta pé kó wá ṣàkáǹtì bó ṣe ná gbogbo owó tán kó fún tó ń ṣẹnu yọ́bọ̀yọ̀bọ̀. Àgbó òfìfo òun nìyábọ̀ tẹ̀ ń wò yẹn, àgbó òfìfo tó ń dún worowóró ni. She's full of shit, she's trash, she's nothing but enemy of God. Ọlọ́run adé, Ọlọ́run gangan òun lálágbára gbogbo wa lórílẹ̀ àlàyé. Ó máa mú Ìyábọ̀ Òjó, Ọlọ́run á jù lọ lórí case yìí. Ìyẹn bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì òun ni ríró tí wọ́n fẹ́ ró Mohbad. Ẹ̀rù ń bà wọ́n, àyà wọn ń já, torí gbogbo wọn pátá kò sí ìtọ́wọ́ ẹ̀ mọ́. Gbogbo wọn pátá kò sí ìtọ́wọ́ ẹ̀ mọ́. Wàláì tàláì, kò sí ìtọ́wọ́ ẹ̀ mọ́ o. Tí wọ́n bá máa gbé Mohbad lọ sí ìlú wọn lọ sí, wọ́n máa ró ọ̀nà o. Wàláì, wọ́n gbọ́dọ̀ ró ọ̀nà, kán ró ọ̀nà gidi, kán ró ọ̀nà ọ̀. Ṣé rí, inú ayé la dàgbà sí. Bàbá tiwa kan jẹ́yàn kan tó gba mùsùlùmí sẹ́sìn gidigidi gan ni. Bàbá wa kan wà, kò fi para, ó ti rọ́jọ́ iwájú mi, ó ti rọ́lá mi. Òun ló tọ́jú mi títí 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 tí mo fi dàgbà. Ó ń tọ́jú mi ni tí bàbá yẹn fi jáde láyé.
Bàbá yẹn ló ń tọ́jú mi. Mọ́ṣáláṣí ilé wa, bàbá mi ló kọ́ síwájú ilé wa. Bàbá yẹn ò bínú bó ṣe kọ́ mọ́ṣáláṣí, ṣùgbọ́n bàbá yẹn ò dénú mọ́ṣáláṣí rí. Kódà bàbá yẹn àtàláàfin wọ́n fà á débi tí ó jẹ́ pé Aláàfin give up ni, torí bàbá yẹn ò kì í ṣe ẹran rírọ̀ rárá. Ibi tọ́lọ́run fún bàbá yẹn lágbára dé, kò rán ọ̀yàn tó bá kọjá yẹ, ó máa fún ẹ ní tiẹ̀ jẹ ni. Má dé sàkání ẹ̀, má fọ, especially èmi, ó máa máa kígbe mi ni, orúkọ mi ló máa máa. Ó fẹ́ kú báyìí, ẹ̀mí fẹ́ bọ́ lára oníkan lọ pè mí wá. Mo dẹ̀ wà lẹ́kọ̀ọ́, mo délé báyìí, bàbá yẹn wò mí báyìí, ó ní kó ó sọ gbogbo àwọn nǹkan tó máa gbé fún mi, ó ní kán gbélé. Màmá mi ló dọ̀bálẹ̀ pé, "Ah, agbára yìí pọ̀, ẹ̀mọ̀ pọ̀ ọmọ mi nínú fùfù, ẹ má gbé fún ẹ fílẹ̀." Ṣe mọ̀, bàbá yẹn ò rán ọ̀yàn tó bá láàfin fà á, ó jagun, ó wìnà Aláàfin. Kódà bàbá Aláàfin tó kú yẹn, ó bá fà á, ó wìnà. So gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn òun làwa mọ̀, bọ̀tà kì í lò ó, torí a ti bọ́ sínú ẹ̀sìn tí bàbá tó bí mi tó ń ṣe.
Tí wọ́n ṣe, ok.
Wọ́n gbọ́dọ̀ ró ọ̀nà tí wọ́n máa fi gbé Mohbad dé Èkìtì. Wọ́n máa ró ọ̀nà ní gbogbo ẹni tó bá dá wọn lọ́nà kó kọjú ìbọn sí rẹ̀, gbogbo ẹni tó bá yàdà kó ṣàrẹ̀ pa. Tèmi nìyẹn.
Ẹ ṣeun. Ẹ ṣeun, ẹ ṣeun. Mo rò pé láì ṣe pé bóyá tó tọrọ sọ, ẹ ti gbọ́ nǹkan tí mọ́mi wa yẹn sọ. Ẹ já ṣe bẹ́ẹ̀, ká tún ṣe bẹ́ẹ̀, ká tún ṣe bẹ́ẹ̀. Ẹ a ti sọ pé kò ní sí nǹkan kan eléyìí tó lè fa pé ká má mú people's opinion wá fún yín, kó lọ́ọ́ máa fún wa lálàáfíà. Ẹ já tún nǹkan tó tún wà ní ilé náà.
Ẹ káàsán olóòtú Alhaji Quadri Hamzat, Ọlọ́run ó mọ ojú yín ṣe o.
Àmín mà.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín fún iṣẹ́ takuntakun tẹ́ ẹ̀ ń ṣe. DJ Babs, ayé bọ̀bọ̀, ayé gbàǹgbà, ẹ ṣé. Gbogbo wa pátápátá àní fojú sọkún ọmọ o.
Àmín.
Ẹ wo, mo ní kí n sáré sọ̀rọ̀ kan ni èyí tí mo ṣe tán nísìn, ó lè pọ̀ jù kẹ́ ẹ mọ́ fẹ́ bá mi play ẹ̀bẹ̀ tẹ́ jọ́.
Mo ti rí i, ó pọ̀ ní òjò play.
bẹ́ẹ̀ bá tiẹ̀ Play eléyìí náà, gẹ́gẹ́ bí mo ṣe sọ nínú tàkọ́kọ́, bẹ́ẹ̀ bá tiẹ̀ sátiẹ̀ ti gbọ́ ẹ̀ẹ́dì nǹkan, torí gbogbo nǹkan tí mò ń ṣe látijọ́ kò sí ìtẹ́tì ní àǹfààní àti bá mi play.
A ti play eléyìí báyìí.
Mo sì mọ bó ṣe rí pé nǹkan pọ̀ ni.
A ti play eléyìí sí.
Now, nǹkan tí mo wá fẹ́ sọ ni pé ní ìsìn tí mo gbọ́ ètò èyí tí bàbá Mohbad fi ké jáde wípé wọ́n ń threaten life òun, wípé tìfura tìfura ló fi rìn, bó ṣe máa rí nìyẹn, torí pé láti ilẹ̀ pẹ̀pẹ̀ ni wọ́n ti ń threaten life bàbá yìí. Bẹ́ẹ̀ ni I make bold to say wípé ńgbà tó dáhùn wípé nísìn òun wàá sọ nípa aṣọ ẹ̀jẹ̀, nígbà tí wọ́n ti mú Sam Larry àti Naira Marley pamọ́ ló tó sọ̀rọ̀ yẹn. Ìgbà yẹn lọ́kàn ẹ̀ balẹ̀ ló tó sọ̀rọ̀. Ẹ má jẹ́ ká tanra wa jẹ, àwọn kan ni wọ́n bá sọ̀rọ̀, either lórí fóònù tàbí nínú ilé yẹn gangan gan, lọ́jọ́ tó dé tó sáré gòkè lọ tó bá aṣọ ọmọ rẹ̀ nínú ẹ̀jẹ̀, lọ́jọ́ tó sọ pé ọmọ ẹ̀ ti kú, tí ò fi lè sọ̀rọ̀, tó fi wá di pé ìgbà tí ọ̀rọ̀ kóòtù tó wá ṣẹlẹ̀ ló tún wá sọ pé òun ó wá sọ̀rọ̀ ní ìsìn. Ó yẹ ká wádìí ibẹ̀ yẹn, kí ló fà á tí ò fi sọ̀rọ̀ lọ́jọ́ yẹn? Tó bá jẹ́ pé ó sọ̀rọ̀ lọ́jọ́ yẹn, àwọn ọmọ Ìkòròdú tó wà rádìò ní jẹ́ ká lọ sáré rush sí Mohbad o. Wọ́n ní jẹ́ ká rush sí bẹ́ẹ̀ tí ẹnìkan ló halẹ̀ mọ́ pé ò gbọ́dọ̀ sọ nǹkan kan. Ó yá, o ní láti jẹ́ pé kí wọ́n sin ọmọ yẹn ní kíákíá, kí anything tó ṣẹlẹ̀, kí wọ́n dẹ̀ cement ẹ̀ mọ́lẹ̀. So ẹ jẹ́ ká wo àárín yẹn bẹ́ẹ̀ tí ńgbà tí wá di pé wọ́n ti mú wọn pamọ́, ìgbà yẹn ló lohun ẹ̀ tó wá là ló tó lè sọ̀rọ̀. Iṣẹ́ tó tún ti tú wọn sílẹ̀ yìí, ẹ rí i pé kò tún fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ mọ́, ẹ̀rù tún ti ń bà wọ́n, tún ti ń threaten ẹ̀. So àwọn yẹn wà bẹ́ẹ̀ yẹn gédéǹgbé. Gbogbo wa la mọ̀ pé Wùmí ò lè dáṣẹ́ yẹn ṣe, òun àtàwọn tí wọ́n jọ ṣe nìyẹn, either pé wọ́n ń fún ní instruction látòrí fóònù tàbí àti ẹ̀rí lára wọn tó present tó help ẹ̀.
Ìsìn àti ìyá Mohbad àtàbúrò ìtànpẹ̀ lábúrò Mohbad, gbogbo wọn ni wọ́n ti jọ gbàbọ̀dé. Wọn ò fẹ́ ká rí justice fún Mohbad. Tí ìyá Mohbad ló tiẹ̀ wọ́ọ̀sì now. Ìyá Mohbad láti máa sọ̀rọ̀, ẹ release ọmọ òun, ẹ sábà òun release ọmọ òun ni. Wọ́n ti sọ fún yín pé kó dramatize gan gidi lórí set. Bó ṣe bó mọ̀ bí nǹkan ṣe máa ń káwọ́ obìnrin lára, yá ṣe dáadáa. Ó wá sọ Ọlọ́run máa dá gbogbo ẹ̀yin tó táì fọmọ ń pawó. Olóòtú, ẹ lọ túbẹ̀ yẹn play. Èmi tiẹ̀ dẹ́tí mi dáadáa, mo fẹ́ gbọ́ pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ pa mí lọ́mọ, kò tó bẹ́ẹ̀ láti sọ. Wọ́n ti kó ìbẹ̀rù àti promise jẹkújẹ sí lọ́kàn débi pé kò tó bẹ́ẹ̀ láti. Ẹ rí i pé gbogbo bá a ṣe ń sọ̀rọ̀ tó yìí, kì í sọ̀rọ̀ justice for Mohbad, kì í dẹ̀ sọ̀rọ̀ lọ sí pé àwọn tó pa òun lọ́mọ, kì í sọ bẹ́ẹ̀. Àwọn tó ń bully ẹ̀, àwọn tó ṣe kinní kan ìtàwọn Ìyábọ̀ Òjó fi sóun lẹ́nu pé kò mọ̀ sọ, òun ló ń sọ yẹn. Ó ti mọ àwọn tó pa ọmọ ẹ̀ by now, ṣùgbọ́n kò jẹ́ sọ̀rọ̀ lọ sọ́dọ̀ wọn torí gbogbo nǹkan tó ti promise ẹ̀. Now, if Mama Mohbad tó bá ní àwọn nǹkan burúkú tí ò ṣe é máa gbọ́ fábíyamọ míì tó fi ń bu àwọn tó pa ọmọ ẹ̀, tí bàbá Mohbad dẹ̀ bẹ̀rù àwọn tó pa ọmọ ẹ̀ nítorí pé ká má bàa tún clear family òun tó ṣẹ́kù out, àbúrò náà the same thing, bó la ṣe fẹ́ rí justice fún Mohbad?
Àfọlọ́hún.
Ṣé wàá rí nìsín tán wá sọ pé ẹ wọ́n tún ti tẹ́sí ẹ̀, wọ́n tún ti ṣe kìnnì kan. Ó confirm fear mi láti lẹ̀ wípé àwọn méjèèjì yẹn ni wọ́n ṣiṣẹ́ ti threatening yẹn wá. Gbogbo wọn náà jọ pa plan, grand planning wọn ni wọ́n fi pa Mohbad. Gbogbo wọn yẹn ló lọ́wọ́ ń bẹ̀, but àwọn kan ti mú bàbá mọ́lẹ̀, àwọn kan ti mú ìyá mọ́lẹ̀. Kí la wá fẹ́ ṣe? Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ ṣé o, gbogbo làálàá yín lórí justice for Mohbad kò ní já sásán.
Àmín. Àmín.
Ẹ ṣé.
Àmín o, ẹ ṣeun. Ẹ rí i pé ọ̀rọ̀ ìwà lágbára. Oníkálukú ló ti dá ọ̀rọ̀ jọ. Àwọn èèyàn dẹ̀ ń sọ bó ṣe ń dùn wọn àti bó ṣe ń ká wọn lára sí. Ọ̀pọ̀lọpọ̀ ń sọ̀rọ̀ pẹ̀lú ìtara, wọ́n ń sọ̀rọ̀ pẹ̀lú ìbànújẹ́ ọkàn, wọ́n ń sọ̀rọ̀ tó ń dùn wọn gidi gan. Ẹ ṣeun.
Orí yín ò ní dàrú o, ológun ní di tiyín.
Àmín. Àmín.
Ìsọ Ọlọ́run, àbọ̀ Ọlọ́run yóò wà lórí ọ̀rọ̀ ayé yín.
Àmín o.
Akí Akínbọ̀bọ̀ náà, wọ́n kú ètò, wọ́n kú iṣẹ́, wọ́n kú ọmọ akin sí. Ṣe rí lórí ọ̀rọ̀ bàbá Mohbad àti Prime Boy, Ọlọ́run ní aláàbò, Ọlọ́run gẹ́gẹ́ ní aláàbò. Kọ́lọ́run ó fi sọ rẹ̀ kó má fi sọ wọn, kó dáàbò bò wọ́n ní o. Nàìjíríà, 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 ha, mo tún bẹ̀rù Nàìjíríà lẹ́ẹ̀kan sí i. Nàìjíríà wa yìí, òtítọ́ ti sọnù. Last kìíní náà dé yìí, last bus stop ni wọ́n ń lọ yìí, finance náà ń lọ yìí. Wọ́n dẹ̀ ti mọ̀ pé tí Prime Boy tó bá fi lè sọ bọ́rọ̀ ẹ̀ ṣe ń lọ, wàhálà lè ṣẹlẹ̀. So àwọn ẹni yìí wọ́n fẹ́ máa gbé ọwọ́ kọ́wọ́ kan, ṣùgbọ́n ọlọ́pàá Nàìjíríà wà ní ẹ jẹ́ ká bẹ̀ kí wọ́n jọ̀, kí wọ́n jọ̀, kí wọ́n ṣe títọ̀. Oúnjẹ tí ọmọ ìkùnrin yìí bá dẹ̀ máa jẹ lásìkò yìí, ó yẹ kán nífura sí o gidi gan, kán nífura sí o, kí ara Prime Boy náà kó dẹ̀ máa jókòó tẹ́tẹ́rẹ́, kó má máa wò pé òun wo ibi tẹ́jọ́ máa wó sí àbí ibi tẹ́rọ̀ máa land sí. Ṣé wá rí ti bàbá Mohbad, tó bá jẹ́ pé wọ́n lè relocate, tó jẹ́ pé wọ́n ní mọ ibi tó wà, tó jẹ́ pé bẹ́ẹ̀ ni ó ti ra máa ṣe make information tó bá máa fún àwọn èèyàn tí wọ́n ní mọ ibi tó wà, torí bọ́rọ̀ ṣe ń lọ yìí, wọ́n á máa threaten bàbá yẹn débi pé kó mọ̀ tiẹ̀ mọ nǹkan tó máa sọ mọ́. Wọ́n ti gbé sọ́tún, gbé sósì, wọ́n ti rí i pé kò gbogbo ohun táwọn ń wí òfò ní níwájú ẹ̀, but Ọlọ́run ju ẹ̀dá lọ. Ká fún gbogbo sọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ó jà fún.
Àmín o.
Ọlọ́run ó dì mú.
Àmín o.
Wọn àti Prime Boy, Ọlọ́run ó dì wọ́n mú. Ọlọ́run sì fojú àṣebi hàn ní kíákíá, Ọlọ́run fi hàn.
Àmín.
Gbogbo ẹni tó lọ́wọ́ ń kú nínú ikú Mohbad, lágbára Ọlọ́run, kankan wọn ò ní lọ láì jìyà, torí láti jọ̀rọ̀ ìtì ṣẹlẹ̀ gan.
Àmín o, Àmín o.
Mi gan ò gbádùn ara mi. Tí n bá tún gbọ́ àwọn orin yẹn, omi dẹ̀ máa ń bọ́ lójú.
A máa dùn yán, a máa dùn yán, a máa dùn yán.
Fẹ́
Nígbà tó tiẹ̀ ti ní ẹ, nígbà tó ń bá lọ tán, gbogbo àgbà yóò nífẹ̀ẹ́ òun sí.
Bẹ́ẹ̀ni.
Bóun bá tiẹ̀ máa lo ọjọ́ tó pẹ́ sí, Ọlọ́run ló lè sọ.
Ọlọ́run nìkan ló lè sọ.
Gbogbo ìgbà yẹn tí n bá ti ń gbọ́ orin yẹn, ẹkún máa ń gbọ̀n mí. Mr. Hamzat, ẹ̀ ní sọmọ́nu o.
Àmín.
Ìkejì yín náà ní sọmọ́nu o.
Àmín o.
Àbọ̀ Ọlọ́run yóò dájú lórí wa o. Ayé ò ní rí wa mú wọn ní rí àfi ṣe nǹkan kan. Ọ̀rọ̀ tèmi ní nìyẹn o.
Ẹ ṣeun. Ẹnìkan wò wá títí lọ́jọ́ kan, wọ́n ní jẹ́ mo mọ̀ pé àǹfààní tó pọ̀ gan-an ó wà nínú people's opinion tá a máa ń gbé kalẹ̀. Mo ní kí ló dé tí wọ́n fi sọ bẹ́ẹ̀? Wọ́n ní kí n wò ó bí ẹlòmíì bá ṣe sọ̀rọ̀ tán, á sọ̀rọ̀ tán, ara ẹ̀ á dẹ̀ fúyẹ́. Nínú ọ̀rọ̀ tí ẹnìkan bá tún sọ, a tún máa rí ẹlòmíì tó náà tó máa tún yọ nínú point yẹn lóríṣiríṣi ríṣiríṣi àti lóríṣiríṣi. Ẹ jẹ́ àwọn tó tún wà bíbá yìí náà.
Aláàjì, ẹ káàárọ̀, kú ojúmọ́.
Ẹ ṣeun.
Ẹ sì kú iṣẹ́ takuntakun, ẹ kú ètò. Ọlọ́run ò ní í fi yín lẹ̀. Ọlọ́run àtúntì yín náà ṣe lágbára ti tọ́ Ọlọ́run. Lórí ọ̀rọ̀ Mohbad ni mo fẹ́ dá sí.
Ó yá.
Pàtàkì jùlọ ètò tẹ́ ṣe ní àná lórí ọ̀rọ̀ bàbá rẹ̀. Bàbá rẹ̀ ń bá ní pé kẹjọ torí tọlọ́run, kẹ́ gba bàbá náà nímọ̀ràn ń pé kó yẹra kó Nàìjíríà náà, torí kò sí ètò ààbò kan tẹ́ lè pèsè fún bàbá rẹ̀ ní Nàìjíríà o. Àwọn ọlọ́pàá Nàìjíríà kò ṣe é, wọn ò ṣe trust. Èèyàn lè gbọ́kànlé ọlọ́pàá Nàìjíríà o. Àwọn gangan ní máa ní wọ́n á tó gbàbọ̀dì lórí fún un kó sàsálà fún ẹ̀mí rẹ̀. Bó jẹ́ Benin Republic ló fẹ́ sá lọ lọ, torí Benin Republic kò pẹ́ sí Nàìjíríà. Bó sì jẹ́ ìlú kan náà ló fẹ́ lọ ni, kó mọ̀ kó kúrò Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, kó kúrò, nítorí irú nǹkan tó ṣẹlẹ̀ sí ọmọ rẹ̀, òun náà gangan ní fẹ́ ṣẹlẹ̀ sóun náà rè. Tó àsìkò tó ń bully Mohbad, tó bá jẹ́ pé òun náà bá ti kúrò ní Nàìjíríà ni, kò ní ṣàgbákò ikú òjijì tó ṣàgbákò yìí. Òun náà kóun náà kó yẹra, kó yẹra díẹ̀. Kó yẹra, ẹnìkan kó sì má mọ bí wọ́n lọ, kẹ́nìkan kan ẹnìkan kan kó má ní gbẹ̀kẹ̀lé kan nù lọ́ọ̀yà kan, kó má ní gbẹ̀kẹ̀lé kan nù ẹnìkan, ẹnìkan má mọ bí wọ́n lọ. Wọ́n lè wá débi tó ń lọ, kó wá mú nọ́mbà kó máa fi pe lọ́ọ̀yà náà àbí kó máa fi pe ẹnìkan. Àmọ́ kó ẹnìkan kan má mọ bí wọ́n wà lọ́wọ́lọ́wọ́ báyìí, tó kò sí nǹkan tí kò lè ṣẹlẹ̀ sí wọn lọ́wọ́lọ́wọ́ báyìí, tó wá rí pé àwọn ni ń dá wọn dúró. Ẹ jọ̀ọ́, torí tọlọ́run, tẹ́ bá lè gbà wọ́n nímọ̀ràn pé kán yẹra. Tó bá jẹ́ pé irú kan tí ó ṣẹlẹ̀ sọ́mọ wọn, tó bá jẹ́ pé àsìkò tó lọ bá àwọn ọlọ́pàá tó ń sọ fún wọn pé àwọn nìkan ń bully tòun, tó bá jẹ́ pé àwọn ọlọ́pàá bá dìde sí lásìkò náà, á ní ìṣọ́ àtààbò tó péye á wà lórí fún un. Àmọ́ wọn dìde, wọn ò ká kún. Àwọn alágbára tó wà ń jẹ ọ̀nà wọn ti kọ̀ wọ́n lára pé kó má dáhùn, kó má fèsì sí ni. Eléyìí náà gan sìn àwọn àti kọ́wọ́ àwọn ọlọ́pàá, kò sí ìgbẹ́kẹ̀lé kan nu ọlọ́pàá. Kó má jẹ́ pé a tún wá justice fún bàbá, a tún máa wá justice fún ọmọ. Kó má di nǹkan kan, kó má di wàhálà tó wá di rẹpẹtẹ. Kó má sì fi ra ẹ lẹ̀ kó pa wọ́n bá pa tiẹ̀ gbé nìyẹn o. Ìyá gan tí ń sọ̀sọ̀kúsọ kì í ṣẹjọ́ ẹ̀, wọ́n ń bully òun náà ni. Ó bá sọ àpá ẹ̀, ó bá sọ ẹ̀ kú, òun náà ṣe fún ìyá. Kò sì mọ̀ pé ẹ̀mí tòun gan ò safe bí òun wà. Àtòun àtọmọ tó ń jọ wà ń bẹ, ẹ̀mí wọn ò safe. Wùmí á sì wá lọ fi ọkọ̀. Àwọn tó wà lẹ́yìn fún Wùmí náà, àwọn náà la lọ gbé, á lọ fi lọ́kọ̀ títí wọn ló gbé. Tó yẹ kóun náà wáyè kó sá, kó mú ọmọ ẹ̀ kó sá kó ń bẹ̀. Kán jọ pa ọ́ pàjọ mọ ẹni tó pa ọmọ wọn. Ìjẹ́kíjẹ ò fóun náà láyà. Àmọ́ Ọlọ́run á kọ́ gbogbo wa mọ̀ ṣe, kò sẹ́dá kan tó mọ̀ ṣe, Aláàjì. Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. Láti Benin Republic mo ti ń bá yín sọ̀rọ̀. Gbogbo ètò tẹ́ ẹ̀ ń ṣe láti jọ ẹ̀, mò ń tẹ̀lé yín.
Ẹ ṣeun.
Ó tẹ̀ jẹ́ pé mi ní àǹfààní àti tẹ̀lé yín lórí rédíò.
Ẹ ṣeun.
Mi ń tẹ̀lé yín lórí YouTube.
Ẹ ṣeun, ẹ ṣeun, adúpẹ́.
Ẹ ṣeun gan, kú iṣẹ́ takuntakun.
Wọ́n ní ọ̀rọ̀ rí àbọ̀rọ̀ mi, ọ̀rọ̀ ń bá rò má rò fọ́. Ókè, ẹ jẹ́ kí n tún wò ó, mo tún wọ́wọ́ ìsàlẹ̀, mo tún rí voice note kan o, ẹ jẹ́ àtúnṣe báyìí.
Hello, olóòtú, ẹ kalẹ̀.
Yeah, ẹ má bínú, èmi náà fẹ́ bá wọn dá sí ọ̀rọ̀ yìí ni. Ẹ ní láti play voice notes mi yìí ní orí People's Opinion. It's something that I just want you to listen to.
Àti play.
I'm doing this video in order to call your attention to actually what is going on regarding Mohbad and Wumi's case. I think people are pointing finger to a wrong channel. Every finger right now is pointing to Wumi, that Wumi is the one that killed Mohbad. Yeah, you guys are right. Wumi is actually the vessel that was used to get Mohbad. But it was not Wumi that killed Mohbad. It's not Wumi. The actual people that killed Mohbad is people that you guys love. All of you guys love this person because, oh, she's always good, helping people from the goodness of his heart. But that is not true. People are hiding in darkness and be doing evil. But when I say this, some people might be saying that, oh, she is crazy. I don't know Wumi. I don't even, with all this thing going on, up till to this night, I was like, something is not right with this Wumi. But later, when I take a close look, I look at it that this thing is not the way people are thinking about it. Let's see, at the end of the day, nothing is going to happen to Wumi. Wumi will not go to no jail. Prime Boy will be free. Even the nurse will be free. Or if the nurse, if the mother cannot run around for him, tí bí àwọn parent ò bá lè bá gbàdúrà or jáde, she will go to jail. Wọ́n máa gbé gbogbo blame yẹn lé lórí. But tí ìyá ẹ̀ bá lè na ẹsẹ̀ síta, ẹ rí, at the end of the day, kò sí anybody tó máa lọ jail. The whole case will die down because the people behind it is the people in power. Who is that? It's not Tinubu, it's not Sanwo-Olu or whatsoever. He's a popular artist. Is the one that is involved in this case. When you look, let me call your attention to this real quick. I just want you to think about this thing. Ìgbà tí wọ́n ní Mohbad kú, wọ́n ní Davido manager was there to give them 2 million láti ṣe burial Mohbad. Ṣé Davido mọ̀ pé Mohbad máa kú ni? That is one. And secondly, another one tún jáde pé Cubana fún bàbá Mohbad ní 4 million. Either true or false, àmọ́ pé bàbá Mohbad came back later to debunk it that that is not true, pé wọ́n fóun ni. But Cubana and Davido, the chief priest, everybody knows that they are close friends, and whatever bring them together, I don't even want to go into that, but people know that they are very close, right? And after that time, you see this guy coming on social media to be saying something. Very Dark Man. Very Dark Man was coming on social media saying that, oh, we need to find justice for Mohbad. We need to do this. Then after some time, you see Very Dark Man change the story. Now change it. Now try to vindicate Sam Larry and Naira Marley because Davido knows what kill. I mean, what kills Mohbad, and he know that Sam Larry and Naira Marley, they are not they although they bully Mohbad, but they are not the one that actually buy Mohbad. He knows what buy Mohbad. That was why he used Very Dark Man to come on social media. When you look at it now, Very Dark Man is working for Naira Marley, is working for Davido. Before, the Very Dark Man, when he started this, will be like, "Oh, I don't have money, I don't have CC." But Very Dark Man can boast of sponsoring people, give people million, give people this, give people that within short period of time, within this time of Mohbad's death. That is when look at the bank account of Very Dark Man. If anybody can investigate that, look at the bank accounts, look at the money that is coming into his account now. But it will come on social media to be saying all kind of nonsense. He's not collecting money. He's not doing this. But behind the closed door, he's working for Cubana Priest. He's working for Davido. And later now, he didn't want to raise the case so that people will not be thinking that, oh, a Very Dark Man, he was lonely that when you are astray. He's trying to act as if he's a holy person. He's the one that is holy. But it's not true. He's evil. He's an evil guy. So he's just trying to take people attention away. And you remember in one video tó ṣe ó sọ ní à, and even the boy is not even a good boy because he was the one that mobilized people to go to and fight in Naira Marley's house. You remember he said that? And very soon people will be coming out to be condemning Mohbad. That is the work of, that is the handwork, that is the picture they want to paste to people. That is what they want people to see. Because now the father is fighting now. The father is not Doesn't want to take it easy with whoever that killed the son. And of course, they don't want the truth to come out. The truth is not going to come out in that Naija. Davido is very strong. He have people in power that is working for him. Why do you think if Davido, let's look at it from this way. Davido's manager was there when the father went to police station to get a police report. They refused. They did not give the police report. Can't we use Davido connection in that police station to get a police report so that they can take the body to morgue? No, they didn't use that connection, right? Instead, they received a call from the top and said that they should not give them police report. So what do you guys think is going on? Ẹ wẹ́ má jẹ́ afẹ́tẹ̀lẹ̀ ká máa palàpalàpà. We know exactly what is going on, but because we didn't have the fact, so it's really hard to say. Okay, ẹ wo nínú ọdún yìí, ta ló kú lára di Davido? Kò sí anybody tó kú now. Last year lọmọ ẹ̀ kú, year before the last DW whatever, ọ̀rẹ́ ẹ̀ kan kú fún, but this year kò sí èèyàn kan tó máa kú. And look at it, kò sí èèyàn kankan tó máa kú around Davido because Mohbad ti gba ikú yẹn kú right now. Wọ́n ti lo Mohbad fún ritual yẹn. And this will continue to be happening. It's going to continue to be happening because Davido is trying to take the attention, people attention away from him so that it will not look like a voodoo or ritualist. So he might be using a lot of young, talented artists, anybody that is close to him. He will be using them subsequently like that. So I'm just calling you guys, I'm just saying that you don't have to play, but eventually you guys will see what is going to happen. Wumi did not intentionally kill Mohbad. Wumi was the vessel that was used to kill Mohbad. And Sam Larry, Naira Marley, whatever, they only bully. They are not the one that actually buy Mohbad. Cubana Priest and Davido, they knows about Mohbad's death. They know about how Mohbad died.
Well, ẹ ṣé gan ni sister wa tó send the program yẹn, but ọ̀rọ̀ kan wà tí mo ti ṣàlàyé rí níjọ́ kan pé gbogbo voice note kó la lè máa kó sórí fóònù wa. A dẹ̀ ní time láti kọ́kọ́ listen sí àwọn kìnìún yẹn. Ẹni tí ò bá ti fẹ́ kán play voice note títí tiẹ̀, àti sọ fún onítàn pé kó jọ, ẹ má wulẹ̀ send the voice note. Ó better kẹ́ bá wa type whatever tẹ́ bá fẹ́ sọ. Tí voice note bá ti wọlé, a máa play. So ẹni tí ò bá fẹ́ kán play voice note títí tiẹ̀, ẹ̀yin ẹ má wulẹ̀ send the voice note, kẹ́ bá wa type ni. Tó ẹni tí ò gbọ́ lé ní àgbọ̀ tiẹ̀ náà, program wa tó bá di lọ́la. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa. People's Opinion a máa dá dúró lápá bí. Quadri Hamzat orúkọ mi.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ògbóúnjẹ fẹ́gbẹ́ ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Káfíntì wa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.